Ọkùnrin ló pọ̀ ju obìnrin lọ níjọba ọ̀run. Tá a bá fẹ́ dọ́lọ́ títọ́ ní tòótọ́, àmọ́ táwọn obìnrin la pọ̀ lẹ́yìn Jésù jù nínú ayé. Gbogbo bí ó bá ti ń kígbe Jésù, ẹja lọ bẹ̀, obìnrin ló lù bẹ̀ pa. Wọ́n ṣe revival ní nínú ìjọ ní lọ́jọ́ Sunday ní àkànṣe àdúrà ní ẹjẹ́ lọ ọbẹ̀, obìnrin ló máa ń pọ̀ jù. Afẹ́ràn Jésù púpọ̀, ṣùgbọ́n ṣe ni láàánú kóbìnrin ò fi bẹ́ẹ̀ délé sí ni. Kí ló fà á? Ìmúra òdì. Ṣùgbọ́n àwọn ọkùnrin ráàánú àtìyọ́nú ìgbàjọbìnrin lọ nítorí ìmúra òdì. Torí ìdí èyí, ẹjẹ́ ayọwọ́ nù ìmúra òdì. Gbogbo tí ìyàwó bá ti bímọ wa látọ̀run àlégbèdéjọba rẹ̀. Ìwọ ọkàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó yọwọ́ nù kwami, ó yọwọ́ nù jẹ́rì, ó yọwọ́ nù ohun àjòjì tá a rán mọ́rí, wig tí ń bẹ́ ń lé, kẹ́míkà tó fi ṣèjì ohun sí colour míì, àwọn ara bíbó, ọ̀dà tójútẹnu, irun òpó ìpéjú, imú lílu, ojú lílu, ètè lílu, ètò àkó etí kọ́rùn tá a kó bọ́wọ́, èékánná àjòjì, ọ̀dà tá a fi kùn wọ́n, àwọn tattoo ara wa, ṣòkòtò sí fóbìnrin, gbogbo gbàlá ń kígbe tọ̀sán-tòru. Lọ́nà òwe Deuteronomy 22 verse 5, ní tí ń ṣe fọkùnrin kóbìnrin má ṣe mú wọ̀. Ìwọ ọkàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ní tí ń ṣe fọkùnrin kóbìnrin má ṣe mú wọ̀, gbogbo gbàlá ń kígbe. Àwọn àkàtì ẹ̀ sọ níbi Sàtánì tó ti jinlẹ̀ nú ayé wọn dé. Wọ́n ní ṣòkòtò ọkùnrin ọ̀tọ̀, ṣòkòtò obìnrin ọ̀tọ̀. Bó bá rí bẹ́ẹ̀, nígbà bá ti sọ tiwa, ó kù sí ọ lọ́wọ́. Torí ìdí èyí, ìwọ ọkàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, ẹ jẹ́ á yọwọ́ kúrò ní nǹkan wọ̀nyí. Òbí dára ká sin Ọlọ́run kó sí àwọn nǹkan ayé tá a tò mọ́ra ní ó gbàjọba ọ̀run lọ́wọ́ wa. A kí ẹ̀yin èèyàn wa o. A gbàdúrà lórúkọ Jésù, ayọ̀ àtàláfíà làógúnlẹ̀ o. Ajínrere làwa. Bàbá ní ajáde ká rárá wa létí gẹ́gẹ́ bí ènìyàn níbi tá ń lọ lẹ́yìn ayé. Ibi tá ń lọ yìí ṣe kókó, ṣe pàtàkì. Kádélé sinmi lẹ́yìn ayé ló lè mú wúlò bá wa. Ẹnikẹ́ni tó bá ti wá tó parí ẹ̀ sọ́run àpáàdì, wáyé lásán, ìwáyé rẹ̀ onítùmọ̀. Àsìkò àánú àtorí ọ̀fẹ́ la wà yìí. Ẹ má jẹ́ ká sọ àánú àtorí ọ̀fẹ́ yẹn nù. Ìran kan lọ lọ́wọ́lọ́wọ́ tí bàbá fi láà gbọ́dọ̀ jókòó mọ́. Wọn kà tó ń bẹ́ ń bẹ̀ yẹn, ìran yẹn lágbára. Tí wọn náà bá rí ìran yóò dájú ìrere lójú ẹsẹ̀. Kí ni ìran náà? Gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi ìran yẹn hàn, ọ̀gbun ìsàlẹ̀ níná yẹn wà. Iná yẹn bẹ́jú tó bẹ́ẹ̀ gẹ́. Wọn àfi kíkó náà yóò wọn àti fi petrol kó. Àti Ọlọ́run ló fi ń jó. Ṣùgbọ́n ṣe ni láàánú páwọn ọmọ ènìyàn náà rọ́ wọnú náà yìí. Inú Ọlọ́run ń bàjẹ́ lójoojúmọ́. Ọ̀run ń ṣọ̀fọ̀ lórí ọmọ ènìyàn. Inú iná tá ń sọ̀rọ̀ yìí, kì í ṣe ènìyàn lọ́lọ́run dáná fún. Ọlọ́run ò dáná ọ̀run àpáàdì fún ènìyàn. Sàtáánì àtàwọn ọmọ ogun rẹ̀ ló dáná ọ̀run àpáàdì fún. Ṣùgbọ́n lónìí, ọmọ ènìyàn ti kúnná iná dẹ́nu. Èmi ti ka Bíbélì já kí iṣẹ́ ẹ̀kan. Kò síbi tọ́lọ́run kọ sí nínú ìwé mímọ́ wípé tá a bá ti kú gẹ́gẹ́ bí ènìyàn, ká parí ẹ̀ sínú iná. Ṣùgbọ́n nínú Bíbélì kan náà, Ọlọ́run fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ìwé Matthew 25 verse 41. Ó lóun Ọlọ́run dáná ọ̀run àpáàdì fún Sàtáánì àtàwọn áńgẹ́lì rẹ̀. Àwọn tọ́lọ́run dáná ọ̀run àpáàdì fún nìyẹn. Ṣùgbọ́n sí kò tí ì tó fún wa láti gbàdájọ́. Inú iná yẹn làwọn ọmọ ènìyàn rọ́wọ̀ báyìí. Wọ́n ti lọ tẹ́lẹ̀ de Sàtáánì lọ́run àpáàdì, iná tọ́lọ́run ò dá fún wọn. Ó túmọ̀ sí pẹ́ni bá kúrò láyé tó parí ẹ̀ sọ́run àpáàdì, ó wáyé lásán, ìwáyé rẹ̀ onítùmọ̀. Ọlọ́run pé ọ láàárọ̀, ìwọ ọkà tó ń bẹ̀ ń bẹ̀ yẹn, bàbá yìí ò fi òṣègbè, kò fẹ́ kó parun. Ó fi ọkọ̀ fi òṣègbè, kò fẹ́ kó parun. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹni bá kúrò lọ́run, tó bá kúrò ní ayé tó parí ẹ̀ sọ́run àpáàdì, ó wáyé lásán, ó bẹ́ tà kánmọ́ bírú ẹni bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣàtúnṣe, ká yí padà. Inú ayé láti rà àánú gbà, inú ayé láti gba ticket ìjọba Ọlọ́run tá a bá débẹ̀. Ìwọ ọkà tó ń bẹ̀ ń bẹ̀ yẹn, kò tí ì pẹ́jù fún ọ láti ṣàtúnṣe. Sì jẹ́ gẹ́gẹ́ bí ènìyàn, wá ro kíni, wá rò láròjinlẹ̀. Kí ló yẹ kó jèrè ọkàn rẹ sọ́run àpáàdì? Ṣé ilé ni? Ṣé mọ́tò? Ṣé owó? Ṣé aṣọ? Ohun gbogbo tá a lè tọ́ka sí nínú ayé gẹ́gẹ́ bí ọrọ̀ ayé, gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀mí kọ̀ọ̀kan ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀mí kan ni wọ́n. Ohun ayé tí ó sì gbáyé lọ ni. Torí ẹni bàbá fi ṣèkí ló fi pè láfikún. Àfikún ni gbogbo tá à ń lé kiri nínú ayé. Gẹ́gẹ́ bọ́lọ́run ṣe kọ́ nínú ìwé Matthew orí 6 ẹsẹ̀ 33, ó ní á lépa ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Ó ní gbogbo ìyókù àfikún ni. Ṣùgbọ́n àfikún làwọn ọmọ èèyàn wá kiri, wọn à lépa ìjọba Ọlọ́run mọ́. Tá a bá tàbí bí ìdẹ́nu òyìnbó, tá a bá lọ́rọ̀, tá a lówó, kò nítumọ̀. Ọjọ́ a bá kú náà ni gbogbo ẹ̀ pin. Ọjọ́ yẹn là á juwọ́ sáyé kó dìgbò ṣe. Ọjọ́ a bá ti kú náà là á juwọ́ sáyé àti gbogbo tá a tò kalẹ̀ tí ò já mọ́ Ọlọ́run wípé dìgbò ṣe. Torí ìdí èyí, ìwọ ọkàn tó ń bẹ ń bẹ̀ yẹn, ìjọ Ọlọ́run dán ọmọ bí? Ọlọ́run ò mẹ́lẹ́sẹ̀. Ẹni bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni.
Ṣùgbọ́n torí ìdí èyí lọmọ Ọlọ́run ṣe farahàn láti pàṣẹ èṣù tá lẹ́ni náà ní Jésù Olùgbàlà. Ó fi ọkọ̀ fi òṣègbè kò fẹ́ kó parun. Gbogbo tá a tún lè tọ́ka sí nínú ayé rẹ gẹ́gẹ́ bí ohun àìmọ́, ẹ̀mí kọ̀ọ̀kan ni wọ́n. Panṣágà ẹ̀mí kan ni, àgbèrè ẹ̀mí kan ni, ìbínú ẹ̀mí kan ni, ìjà ẹ̀mí kan ni, àìníkóra ẹni jánu, ìgbéraga, olè jíjà, irọ́ pípa, odì yíyàn. Gbogbo tá à ń dárúkọ yìí níwájú àwọn ènìyàn kò jẹ́ nǹkan kan àti ẹ̀ka kún ẹ̀ṣẹ̀ rárá. Ọ̀tọ̀ làtà máa tọ́ka sí gẹ́gẹ́ bí ọmọ ọ̀run àpáàdì. Ìwọ ọkàn tó ń bẹ ń bẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́ níwájú Ọlọ́run. Ọlọ́run wa tá à ń sìn yìí kò mẹ̀ṣẹ̀ kékeré, kò mẹ̀ṣẹ̀ ńlá. Adigunjalè àtẹni tó gbé báírò, táwọn méjèèjì ò bá ronú pìwàdà tó fi kúrò láyé, idà àdájọ́ kan níbẹ̀ lórí wọn níwájú Ọlọ́run. Ọlọ́run ò ní sọ pé torí pé báírò lélẹ́yìí gbé ohun tó gbé ti kéré níye jù, ẹ máa bọ̀ níjọba mi. Kì í sojú ṣáájú ẹ̀ṣẹ̀, àwa là máa ń sojú ṣáájú ẹ̀ṣẹ̀. Torí ìdí èyí, ìwọ ọkàn tó ń bẹ ń bẹ̀ yẹn, bàbá yẹn fi ọkọ̀ fi òṣègbè kò fẹ́ kó parun. Gbogbo tí ń bá ti ń dọ̀wọ̀n àìmọ́ nínú ayé rẹ, má fojú kékeré wò ó, ṣàtúnṣe kó tó kúrò láyé. Inú ayé ló ti rà àánú gbà, inú ayé ló ti gba tíkẹ́ẹ̀tì ìjọba Ọlọ́run tó bá débẹ̀. Má jẹ́ ẹnikẹ́ni ó sì tàn ọ́ jẹ pé Jésù ò kú fún ọ, ó láwọn ẹlẹ́sìn kan tó kú fún, àbí wọ́n máa tàn ọ́ jẹ wípé gbà tó o bá kú láyà gbàdúrà sókù rẹ tààràrà, ìjọba Ọlọ́run yá. Wọn gbẹ́ kòtò ọ̀run àpáàdì fún ọ ni. Ọlọ́run iṣẹ́ àánú fẹ́nikẹ́ni tó bá ti kú. Ẹni tó kú kò lè ráàánú gbà níwájú Ọlọ́run. Ẹni tí ń bẹ láyé tó ń mí ló ráàánú gbà. Àsìkò àánú àti oore ọ̀fẹ́ nì. Ọlọ́run pé Ọlọ́run yẹn jẹ́ àṣàtúnṣe. Nípasẹ̀ ẹnìkan làwọn á fi délé, òun náà ní Jésù Olùgbàlà. Bóyá o gbàgbọ́ àbọ̀ o gbàgbọ́ pé Jésù kú fún ọ, gbogbo wa ló kú fún. Gbogbo ọkàn tí bẹ lábẹ́ ọ̀run ni Jésù kú fún. Gbogbo alọ́fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún. Ìpinnu Ọlọ́run tẹ́lẹ̀ ní pé gbogbo tí bá ti mí àfẹ̀yìn àtẹranko, gbogbo wọn lòun ó parun kúrò lórí ilẹ̀ ayé. Nígbà Ọlọ́run wọnú ayé tó wọn tẹ́nìyàn dà, ó nínú bàjẹ́ torí pò ń dé ènìyàn sẹ́nu. Ọlọ́run ò bàjẹ́ nítòótọ́. Ẹja wo tọmọ ènìyàn dà kánú ayé. Ìdí tí Jésù Olùgbàlà fi wá nì, ó fi fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí wa. Ìfẹ́ tí bàbá yẹn ní sí wa ti pọ̀ jù. Ó lóun dá wa láwòrán ara òun, ò lè fi gbogbo ara bínú sí wa. Ọlọ́run ò lè dá wa láwòrán ara rẹ̀ ó pé ká kúrò láyé ká parí ẹ̀ sínú iná. Ìwọ ọkà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ara ìfẹ́ yẹn ló fi ṣe kíni, ló tó fi mú ọ, ló fi mú ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo Jésù pé kó wá fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ wa. Jésù tá à ń dárúkọ yìí, ara rẹ̀ gan ló ti jáde. Ara Ọlọ́run ni Jésù yìí ti jáde. Torí pé ṣe kíni, ìpinnu tó ti ṣe gbọ́dọ̀ ọ̀hún là ń bọ̀ nígbà bá kúrò láyé, kókó tó wá fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ wa. Ìwọ ọkà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n bí Jésù ṣe wá pẹ̀lú gbogbo ìyà tó jẹ, mélòó làwọn tó tún yí padà? Sàtánì ṣe kí ni, ó ṣiṣẹ́ lọ nira yìí. Mo ní wọn náà fàdà gbé ètò ayé rẹ rọ̀ sí ibo ló ti lọ ayérayé rẹ. Kádélé sinmi ló lè mú wúlò bá wa. Àsìkò àánú àtorí ọ̀fẹ́ nì. Ibo ló ń lọ lẹ́yìn ayé? Ibo ló parí ìrìn àjò rẹ sí? Ibo ló ti lọ ayérayé rẹ? Fọlọ́run dán ọmọ bí òmẹlẹ́sẹ̀ ẹni tí máa ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Torí ìdí èyí, fàyè rẹ fún Jésù. Ó kú fún okú fẹ́mi náà. Mélòó la fẹ́ sọnù tí Jésù là kọjá kábàá léyìí? Ṣé tàbí ẹ̀gún ni àbí tẹ̀sán ọwọ́ àti tẹsẹ̀? Wọ́n na Jésù, ààrẹ ń fà ya bí aṣọ ni. Wọ́n tọkọ̀ bọ́lẹ́gbẹ̀ẹ́ omi, àtẹ̀jẹ́ tún jáde. Mélòó la fẹ́ sọnù tí Jésù là kọjá? Wíwọ́n lẹ̀ la fẹ́ sọ ni àbí ti pàṣán? Ìwọ akẹ́tọ̀ ń bẹ́ẹ̀ yẹn, Bíbélì fi yé wa pẹ́lú òrora tó burú já ilẹ̀ ní Jésù bọ́lé. Ó tún gbàdúrà fún adójú ikú ni pé bàbá dáríjì wọn torí pé wọn mọ tí wọ́n ń ṣe. Ọjọ́ kẹta tó kú tó jíǹde, pẹ̀lú iṣẹ́ ribiribi tó ṣe lórí wa kábàá léyè láti gbé ṣàkóso ìjọba yẹn lé lọ́wọ́. Òun lálága ìjọba Ọlọ́run báyìí. Ó túmọ̀ sí pẹ́nikẹ́ni tí ò bá délé sinmi, wọn láti fàyè rẹ fún Jésù, wọn láti gbà lólúwa tó lùgbàlà rẹ. Tó o bá ní Jésù lólúwa tó lùgbàlà rẹ, jẹ́ tó léwu. Kì í ṣe pọ́lọ́run gbẹ́bẹ̀ yẹn kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn wa. Ẹ̀sìn tí mo sì láyé ọ̀tọ̀, bí n bá dọ̀run àyè mi ọ̀tọ̀. Ẹ̀sìn tó sì láyé ọ̀tọ̀, bó bá dọ̀run àyè rẹ ọ̀tọ̀, kò rí bẹ́ẹ̀. Àyọ̀nà méjì péré ní ibi ìsinmi àti ibi ìparun. Ibi tí Jésù Olùgbàlà ti ń jọba níjọba Ọlọ́run, ọ̀nà kan tó tún kù náà lọ́nà ọ̀run àpáàdì. Torí ìdí èyí, má jẹ́ wọn ó tàn ọjà pé Jésù ò kú fún ọ. Ó láwọn ẹlẹ́sìn kan tó kú fún. Gbogbo wa ló fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún, gbogbo wa ló kú fún. Ọjọ́ kẹta tó kú tó jíǹde àti gbé ṣàkóso ìjọba yẹn lé lọ́wọ́. Torí ìdí èyí, ó fi ọkọ̀ tí o sì gbé kò nírúfi sẹ́rú ẹlẹ́ṣẹ̀ tó jẹ́. Má rọra rẹ pin, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Ó yá ni Jésù ọ̀n lè gbà mímọ́, yóò gbà ọ́. Ìwọ ọkàn tó ń bẹ̀ ń bẹ̀ yẹn, yípadà lónìí, kó yípadà, kó yọwọ́ kúrò ní ẹ̀ṣẹ̀. Jésù Olùgbàlà ó gbà ọ́, torí pé kò wá nítorí àwọn olódodo, yóò sì torí ẹlẹ́ṣẹ̀. Torí ẹ̀ṣẹ̀ wa ni Jésù Olùgbàlà fi wá, tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ rẹ. Torí ìdí èyí, ṣàtúnṣe lónìí. Ìwọ ọkàn tó ń bẹ̀ ń bẹ̀ yẹn, fàyè rẹ fún Jésù lónìí, gbà lólúwa tó olùgbàlà rẹ. Ibi à ń sọ̀rọ̀ yìí ṣe kókó, ṣe pàtàkì. Ká yọwọ́ kúrò ní ohun àìmọ́, ká fàyè wa fún Jésù. Ẹ jẹ́ á ṣe àtúnṣe. Ìran tọ́lọ́run fi hàn nípa tọ̀run àpáàdì ó lágbára. Tó o bá ríran ọ̀run àpáàdì, tẹ̀yàn bá pa ọ́ lọ́mọ ọ̀ ní bẹ́ẹ̀ náà, kẹ́nìyàn kó parí ẹ̀ sínú iná.
Àwọn èèyàn ti jóná ń bẹ̀ yẹn, wọ́n ti dìdàkudà. Igbe nǹkan mẹ́ta yẹn ké nínú iná yẹn. Wọ́n kígbe ara títa, wọ́n kígbe òǹgbẹ, wọ́n sì ń kígbe Jésù kó dá wọn padà sínú ayé, àwọn fẹ́ lọ ṣàtúnṣe. Bí akẹ́dọ̀ọ́la kò sẹ́ni tí ó gbà wọ́n mọ́. Ibi ó parí ìrìn àjò wọn sí yẹn, ibẹ̀ náà wọ́n mọ̀ gbé títí ayérayé. Torí ìdí èyí, ìwọ ọkàn tó ń bẹ̀ ń bẹ̀ yẹn, kó o tó kúrò láyé, ronú rẹ jinlẹ̀ dáadáa, kọ́ lè mọ ibi tó yọrí ẹ̀ sí. Torí ẹni bá ti kúrò láyé tó parí ẹ̀ sínú iná, àtúnṣe òsì fọ́nítọ̀ mọ́. Kò síbi tọ́lọ́run kọ sí nínú ìwé mímọ́ tó bá yẹ wọ́n ronú pìwàdà, òkú àti ìbẹ́nu iná kúrò, wọ́n máa bọ̀ níjọba Ọlọ́run. Ẹni bá ti parí ẹ̀ sínú iná, bí tí ó máa gbé títí ayérayé nìyẹn. Torí náà, àǹfààní ń bẹ fún ọba yìí láti ronú pìwàdà. Má rọra rẹ pin. Ẹ̀ṣẹ̀ ti pọ̀jù, bóyá Jésù lè gbà mí mọ́jú ó gbà ọ́. Kò wá torí olódodo bí ó sì torí ẹlẹ́ṣẹ̀. Bóyá ẹ̀ṣẹ̀ rẹ ti dógbin débi kó o ti pààyàn pamọ́ rí. Wọ́n kí ẹ kú oríire láàárọ̀ ìtòrò wà láyé, o sì ń ní. Ẹni bá ti kú ni ò lè ṣàtúnṣe. Gbégbé sí àtúnṣe lówùrọ̀ yìí, fàyè rẹ fún Jésù, gbà lólúwa tó lùgbàlà rẹ, kó o sì gbàdúrà kọ́lọ́run darí rẹ síjọ tó mọ̀ ọ lọ, torí ìjọ pọ̀ nú ayé, èyí ṣe ti Sàtánì ló pọ̀ jù. Kó o mọ̀tò torí bọ̀ jẹ́ tí ò yẹ kó o torí bọ̀. Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Jésù kú fún okú fẹ́mi náà. Ọlọ́run ò wá gbẹ́bẹ̀ yẹ kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn wa. Ẹ̀sìn tí mo sìn láyé ọ̀tọ̀, bí n bá dọ̀run àyè mi ọ̀tọ̀. Ẹ̀sìn tó sìn láyé ọ̀tọ̀, bó bá dọ̀run àyè rẹ ọ̀tọ̀. Rárá, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Má jẹ́ wọ́n tán jẹ́ o. Àyè ọ̀nà méjì lọ́lọ́run fi lélẹ̀ o. Ibi ìsinmi ayérayé tí Jésù ti ń jọba, ọ̀nà kan tó túkù lọ̀nà ọ̀run àpáàdì. Ṣàtúnṣe kó o yí padà gẹ́gẹ́ bí mo ṣe sọ, kó o fàyè rẹ fún, kó o gbà lólúwa tó lùgbàlà rẹ. Àti kígbe lọ́run àpáàdì bákẹ́dọ̀la, kò sẹ́ni tí ó gbà wọ́n mọ́. Àti kọ́nà òwe Híbúrú orí 9 ẹsẹ̀ 27, ó náà kọ́ lórí ọmọ ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn ikú ìdájọ́ ló kàn. Torí ìdí ẹ̀jẹ̀ aṣàtúnṣe, ẹ̀jẹ̀ ayé padà. Ìwọ ọkàn tó ń bẹ̀ ń bẹ̀ yẹn, bóyá ló tiẹ̀ mọ̀ pé ó láàyè níjọba ọ̀run. Gbogbo wa la láàyè níjọba Ọlọ́run. Ìwọ ọkàn tó ń bẹ̀ ń bẹ̀ yẹn, ìpinnu tọ́lọ́run ti ṣe nínú ìwé mímọ́, tá a bá lọ ní ìwé Revelation yẹn 21 verse 3, ó ní níjọba Ọlọ́run àmọ́ jẹ́ ènìyàn, ó sì mọ jẹ́ Ọlọ́run wa. Torí ìdí èyí, gbogbo ọkàn ló láàyè níjọba Ọlọ́run. Gbogbo ọmọ tí ó wọdún ayé lónìí, gbogbo wọn pátápátá náà ní ó láàyè níjọba ọ̀run. Ṣùgbọ́n mélòó ní èdè lè sí nínú wọn? Gbogbo àti lọ tí ó parí ẹ̀ sínú náà, àwọn náà láàyè níjọba Ọlọ́run, ṣùgbọ́n àyè wọn ti ṣófo gẹ́gẹ́ báyè Júdásì nìkan ṣoṣo lẹ́yìn Jésù, lẹ́yìn àwọn nìkan ṣoṣo láàyè láàrin àwọn ọmọ ẹ̀yìn, ó nìkan ṣoṣo láàyè rẹ̀ ṣófo yìí ṣíṣe Júdásì. Bẹ́ẹ̀ ni gbogbo àti alọ náà láàyè níjọba ọ̀run, àyè wọn ti ṣófo lónìí. Mo lò ó fàdà gbẹ́tọ̀ ayé rẹ̀ sí ibo ló ti lọ ayérayé rẹ̀? Kó o délé sinmi ló lè mú wùlù bá ọ sí padà lónìí. Ṣàtúnṣe, kó o fàyè rẹ̀ fún Jésù. Ìjọba Ọlọ́run tá à ń sọ̀rọ̀ ní ìmọ̀ bí alẹ́ fi wé ìlú yẹn, kìkì gold ni, àti ilé àtọ̀nà gold lọ́lọ́run fi parí iṣẹ́ síbẹ̀. Kò sópo iná, kò sí wáyà ní kankan ìjọba Ọlọ́run. Ìmọ́lẹ̀ ní tọ̀sán-tòru. Táàmì ìmọ́lẹ̀ ẹbẹ̀? Jésù Olùgbàlà. Torí ìdí èyí, ṣàtúnṣe káàyè rẹ kó mọ̀ sófo. Kí ló yẹ kó mọ̀ lé kiri inú ayé? Asán lórí ayé, ìmúlẹ̀ mọ́tò. Akọ́nà òwe Pétérù kejì orí 3 ẹsẹ̀ 10, láì tó gbẹ̀yìn yẹn, bàbá nígbà tó pin ayé bá dé, ó láyé àti gbogbo sẹ́tà àfọwọ́sọ lòun ó dáná sun. Ó ní gbogbo rẹ̀ ó sì jóná lúlú. Gbogbo táǹtó kalẹ̀ tí ò já mọ́ Ọlọ́run nìyẹn. Gbogbo ẹ̀ pátápátá, oúnjẹ náà ni tó bá yá ní gbogbo àwọn nǹkan mèremère báyìí, gbogbo àwọn nǹkan mèremère báyìí, oúnjẹ náà ni tó bá yá. Orílẹ̀-èdè náà ti yìí kó lẹ́wà tó wọn ní Amẹ́ríkà dára, Canada ń dára, London dára. Iṣẹ́ ọwọ́ ọmọ ènìyàn ni. Bàbá láyé àti gbogbo iṣẹ́ tá a fọwọ́ sínú ayé, ó lóun ó sọ náà lù wọ́n gbà tó kùn ayé bá dé, gbogbo rẹ̀ ó jóná lúlú. Sáyé ló sì ń lé. Ṣàtúnṣe lónìí, kò ìtọ́jú fún ọ, mọ́ rora rẹ pin. Ẹ̀ṣẹ̀ ti pọ̀jù wá ní Jésù lè gbà mímọ́, kò wá nítorí olódo. Fáyé rẹ fún, gbà lólúwa tó lùgbàlà rẹ. Ṣàtúnṣe, kó yí padà, kó yọwọ́ kúrò ní ògbó tí ń ṣe tayé tí ó bá yé lọ. Ṣùgbọ́n kó tó di pé mi ò mọ̀ lọ, ìran kan wà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ó nípa tìjọba Ọlọ́run. Ọkùnrin ló pọ̀ ju obìnrin lọ níjọba ọ̀run. Tá a bá fẹ́ dọ́lọ́ tìtọ́ ní tòótọ́, àmọ́ táwọn obìnrin la pọ̀ lẹ́yìn Jésù jù nínú ayé. Gbogbo bí ó bá ti ń kígbe Jésù, ẹ̀já lọ bẹ̀, obìnrin ló lu bẹ̀ pa. Wọ́n ṣe revival ní nínú ìjọ ní lọ́jọ́ Sunday ní àkànṣe àdúrà ní ẹjẹ́ lọ ọbẹ̀, obìnrin ló máa ń pọ̀ jù. Afẹ́ràn Jésù púpọ̀, ṣùgbọ́n ṣeni láàánú pọ́bìnrin ò fi bẹ́ẹ̀ délé sí ni. Kí ló fà á? Ìmúra òdì. Àwọn ọkùnrin tá a ní ẹ̀pọ̀ níjọba Ọlọ́run, kí sẹ́pọ̀ náà wẹ̀ wọ́n yẹ kẹ́kẹ́. Ìwọ ọkàn tó ń bẹ̀ ń bẹ̀ yẹn, wọ́n àwẹ̀ wọ́n yẹ kẹ́kẹ́ yín, wọ́n àwẹ̀ kẹ́ yẹ kẹ́kẹ́ yín. Asọ́nà òwe Àìsáyà 64 ẹsẹ̀ 6 yẹn, ó ní dáradára àwọn ọmọ ènìyàn dàbí àkísà ẹlẹ́gbin. Torí ìdí èyí, tá a bá fẹ́ ṣe, kò sẹ́ni tó qualify fún ìjọba Ọlọ́run. Nígbà wọ́n sọ fún Jésù pé ẹni rere, ó ní kò sẹ́ni rere àfọlọ́run. Nínú ìbẹ̀rẹ̀ ayé Jésù, Jésù Olùgbàlà, títí di òpin, àṣekínni àrí tíyèsí ẹ̀ṣẹ̀ kankan bẹ́ẹ̀. Ó lọ́mọ aládé ayé ìwá sọ́dọ̀ mi, kò sì rí ohunkóhun, kò sí tíyèsí ẹ̀ṣẹ̀ nínú ayé Jésù. Ṣùgbọ́n tó pẹ́rẹ́ ẹ̀ pé òun ṣẹni rere, Ọlọ́run lẹni rere, ta ọ̀tá ta wá là wá. Ṣùgbọ́n gbọ́dọ̀ kan wà tọ́lọ́run fi lélẹ̀ ní ìwé mímọ́. Tá a bá lọ sínú ìwé Róòmù Róòmù orí 9, Róòmù orí 9 yẹn, ẹsẹ̀ 15, ó lóun ó ṣàánú fún àtó ṣàánú fún, òun yọ́nú sí àtó yọ́nú sí fún. Ohun tó mú yàn délé nìyẹn o. Ṣùgbọ́n àwọn ọkùnrin ráàánú àtìyọ́nú ìgbàjọbìnrin lọ nítorí ìmúra òdì. Torí ìdí èyí, ajá yọwọ́ náà múra òdì. Gbogbo tí ìyàwó bá ti bímọ wa látọ̀run àlégbèdéjọba rẹ̀. Ìwọ ọkàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó yọwọ́ náà kwami, ó yọwọ́ náà jẹ́rì, ó yọwọ́ náà ohun àjòjì tá a rán mọ́rí, wíìgì tí ń bẹ́ ńlé, kẹ́míkà tó fi ṣèjì ohun sí kọ́lọ̀ míì, àwọn ara bíbó, ọ̀dà tójútẹnu, irun òpó ìpéjú, imú lílu, ojú lílu, ètè lílu, ètò àkó etí kọ́rùn tá a kó bọ́wọ́, èékánná àjòjì, ọ̀dà tá a fi kùn wọ́n, àwọn tàtú ara wa, ṣòkòtò sí fóbìnrin, gbogbo gbàlá ń kígbe tọ̀sán-tòru. Lọ́nà òwe Deuteronomy 22 verse 5, ní tí ń ṣe tọkùnrin kóbìnrin má ṣe mu wọ̀. Ìwọ ọkà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹ, ní tí ń ṣe tọkùnrin kóbìnrin má ṣe mu wọ̀. Gbogbo gbàlá ń kígbe. Àwọn àkàtì ẹ̀ sọ níbi Sàtánì tó ti jinlẹ̀ nú ayé wọn dé. Wọ́n ní ṣòkòtò ọkùnrin ọ̀tọ̀, ṣòkòtò obìnrin ọ̀tọ̀. Bó bá rí bẹ́ẹ̀, nígbà bá ti sọ tiwa, ó kù sí ọ lọ́wọ́. Torí ìdí èyí, ìwọ ọkà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, ẹ jẹ́ á yọwọ́ kúrò nínú nǹkan wọ̀nyí. Òbí dára ká sin Ọlọ́run tó ṣe àwọn nǹkan ayé tá a tò mọ́ra ní ó gbàjọba ọ̀run lọ́wọ́ wa. Kò ná Ọlọ́run tí gbogbo ènìyàn tí ń bẹ láyé bá parí ẹ̀ sínú iná. Tá a bá sì gbégbé ayé rẹ, tá a gbégbé ayé mímọ́, ààyè ń bẹ ń bẹ tó wà ń bẹ tí ó gbà wá sí. Ó fẹ́ràn wa, ó lóun ò lè fi gbogbo ara bínú sí wa torí pọ̀ ó ṣe kí ló dá wa láwòrán ara o. Torí ìdí èyí, gẹ́gẹ́ bí obìnrin, ẹ jẹ́ á yọwọ́ kúrò ní àfikún. Àfikún òjòbìnrin ó délé sinmi. Tó o bá sì gbọ́kùnrin tí wọn náà ń ṣáàgì, ó sì ń lu tí o sì ń bóra, ó sì ń ṣe tọ́lọ́run ò fẹ́, ó ń ṣerun tí ò yẹ sórí. Ẹ̀já wọnú ayé lónìí, ẹ̀já wo tó ọmọbìnrin wá dà. Òhò lọmọbìnrin ọ̀pọ̀lọpọ̀ wọ́n rìn káàkiri lónìí, wọn àwọ̀ sọmọ́. Ó sì ṣeni láàánú, ọ̀pọ̀lọpọ̀ òbí sì ráwọ̀ wọ́n ráwọ̀ ọmọ tí ń gbèbí ayé báyìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òbí mi ò ṣe kí ni wọ́n yí ẹ padà. Ìwọ ọkàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo ti rọ́ọ̀bì tó múra dáadáa bí mo ṣe múra ìwá, ọmọ tó sì wá páàkì òwò lórí tẹ̀lé lẹ́yìn. Ẹlòmíì ò sin Ọlọ́run, ọmọ ní ògbédọ́run àpáàdì. Ẹ jẹ́ àṣàtúnṣe lónìí ká yí padà. Ibi tá à ń sọ̀rọ̀ yìí ṣe kókó, ṣe pàtàkì. Ìjọba Ọlọ́run ṣe táwọn fi ṣawẹ́wà. Ẹni bá parí ẹ̀ síbẹ̀ yẹn, ó parí nìyẹn. Torí ìdí èyí, ẹ jẹ́ ká ṣàtúnṣe, ẹ jẹ́ ká yí padà. A níbi tá à ń lọ. Má rora rẹ pín, gbégbé ayé rẹ, gbégbé ayé àtúnṣe kíákíá, kó fàyè rẹ fún Jésù. Má jẹ́ ẹnikẹ́ni ó tàn ọ́ jẹ tàbí o máa tara rẹ jẹ pé ńgbà tí n bá dán ya lọ parọ́ fọlọ́run pé ìrẹ́ni wàásù fún mi nì. Bàbá ní gbogbo ibi tí n bá ti ń lọ, bí n bá ti ń wàásù, ó ní bẹ́ẹ̀ lọ́wọ́ máa kámẹ́rà rẹ̀ lórí àwọn ènìyàn. Ó ṣe ń sọ lọ kámẹ́rà rẹ̀ lórí gbogbo ọkà tó ń gbọ́. Nígbà ọba kúrò láyé, ọba ló 200 years láyé. Nígbà ọba kúrò láyé, ọlọ wò bí ẹni wo fíìmù ni. Ẹni tí ń rìn lọ, ẹni tó wà náà mọ́tò, ọ wò bí ẹni wo fíìmù. Ọ̀rẹ́ mi náà tí mò ń ké tantan. Torí ìdí èyí, ṣàtúnṣe lónìí, kò tí ì pẹ́jù fún ọ. Bẹ́sẹ̀ rẹ ti dógún débi pé o ti pààyàn pamọ́ rí, mo kí ẹ kú oríire toró wà láyé òsì ní. Ẹni bá ti kú ni ò lè ṣàtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn Ọlọ́run jàǹkànjàǹkàn lónìí, ìwọ ọkà tó ń bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni Sàtánì ti yálò, tí a ti ṣiṣẹ́ búburú, tí a ti wà ní ẹgbẹ́ òkùnkùn rí, wọ́n ti pààyàn rẹpẹtẹ. Ṣùgbọ́n gbà tó yá, wọn fàyè wọn fún Jésù. Torí náà, kò sẹ́ni tí Jésù ò lè gbà. Torí ìdí èyí, ẹ jẹ́ ká ṣàtúnṣe. Àwọn tí wọ́n pa yẹn láwọn yẹn, àwọn tí wọ́n pa tí wọ́n ló gbé jọ́nà títú àti olódodo. Ọlọ́run fún àwọn ọmọ tiẹ̀ sílẹ̀. Ẹ̀ṣẹ̀ ló ń ṣílẹ̀kùn ayé rẹ fún Sàtánì. Ẹ̀ṣẹ̀ ló ń ṣílẹ̀kùn ayé rẹ fún Sàtánì. Ìwọ ọkàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, yọwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, gbóná títú àti olódodo. Bàbá náà tó ń pa wá mọ́ lókè sí òkè tó gbé òun apá mọ́ ní ibi gbogbo. Ó ní bókè ńlá ṣe yí Jerusalem ká lóun ṣe yí wa ká. Ó lóun làbò àtòdí wa. Ọlọ́run pé ọ lónìí, ìyẹn fáwọn tó bá ṣe kíni, tó fàyè wọn fún Jésù o. Àwọn tó gbà ní tòótọ́ àti lódodo, tán yọwọ́ nú ẹ̀ṣẹ̀, tọ́jọ́ lótìtọ́ àti olódodo ní tòótọ́. Torí náà, torí ìdí èyí, ìwọ ọkàn tó ń bẹ̀ ń bẹ̀ yẹn, gbégbé ayé rẹ, gbégbé ayé mímọ́. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe. À ń sọ̀rọ̀ àwọn tó ti wà ní ẹgbẹ́ òkùnkùn tó ti fàyè wọn fún Jésù, àwọn tí a pa tí wọ́n ti gbé o. Ṣùgbọ́n àwọn gan, nígbà wọn wà ní ayé, àwọn gan máa sọ̀rọ̀. Àwọn àbí nígbà wọn fàyè wọn fún Jésù tán, wọ́n máa ń sọ wa nígbà táwọn wà ní ẹgbẹ́ òkùnkùn. Ó lójú àwọn táwọn lè lọ bá, táwọn kan bẹ táwọn ò gbọdọ̀ dọ́dọ̀ wọn. Ọlọ́run ti so di iná yí wọn ká. Torí ìdí èyí, ẹ̀ṣẹ̀ ló ṣílẹ̀kùn ayé rẹ fún Sàtánì. Yọwọ́ nú ẹ̀ṣẹ̀, fàyè rẹ fún Jésù, gbólótìtì àti olódodo. Yọwọ́ nú ohun àìmọ́, mọ́ báyé rẹ sí Ọlọ́run. Ìbáyé rẹ ìsọ̀tọ̀ Ọlọ́run ni. Ẹni bá fẹ́ràn ayé kò lè fẹ́ràn Ọlọ́run. Ìfẹ́ ayé, ìparun ló mú wá. Torí ìdí èyí, ṣàtúnṣe, Ọlọ́run fòdì iná yí ọká. Bo ni Sàtánì fẹ́ gbá wọlé? Bo ló sóta ló sóta làjẹ́ta lẹni náà ó lóun lágbára òkùnkùn fẹ́ kọlù ọ́. Nígbà Ọlọ́run bá sodi iná yí ọká, yọwọ́ nú ẹ̀ṣẹ̀, Ọlọ́run súnmọ́ ọ. Wọ́n kà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìyè ń bẹ́ẹ̀ nú Jésù, ààbò ń bẹ́ẹ̀ nú ẹ̀, ìbùkún ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìgbéga ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní gbogbo agbára láyé àti lọ́la sáà ti fi fún mi. Inú Jésù ló ń gbogbo rere lọ́sọdọ̀ sí. Fàyè rẹ fún Jésù.
Èèyàn máa ń jọlá Jésù tó bá wà nínú ẹ̀mí tó gbó lótìtọ́, tó gbó lódodo. Ó ṣe kíni? Ó ní sinmi láyé, ọkàn rẹ̀ ó balẹ̀ nínú ayé. Ọlọ́run ó ti ṣe kíni? Yóò fi jọba ọ̀run, yóò fi jọba Ọlọ́run, yóò fi ta ọ́ lọ́rẹ. Ẹ jẹ́ ká ṣàtúnṣe, ká yí padà. Ohun tá à ń sọ ṣe kókó, ṣe pàtàkì. Ẹlòmíì ò máa yan dìá nínú ayé kó ti parí ìjà pẹ̀lú lágbájá. Kó o bá kú pẹ̀lú òdì yìí, ọ̀run àpáàdì ló parí ẹ̀ sí. Ọba àti ẹ̀dá rẹ, tó o bá kú pẹ̀lú òdì yìí, ọ̀run àpáàdì ló parí ẹ̀ sí. Bàbá ní á jẹ́ mímọ́ bó ṣe jẹ́ mímọ́. Ó lẹ́ni irú òfin ẹyọ kan ló ti rú gbogbo òfin. Ṣàtúnṣe kọ́ọ̀run ṣe kíni? Kó sì ìwé àkọsílẹ̀ mìíràn fún ọ, ìwé ẹ̀ṣẹ̀ rẹ kó fẹ̀jẹ̀ Jésù parẹ́. Ó nígbà ẹlẹ́ṣẹ̀ kan bá ronú pìwàdà láyé, ó láyé ìgbàlà yóò sì fún ọ̀run. Áńgẹ́lì ò sì fò fáyọ̀, áńgẹ́lì ò fò fáyọ̀ nítorí tiẹ̀ náà. Ọkọ ò ní jíyìn fún ìyàwó, ìyàwó ò ní jíyìn fún ọkọ, ọmọ ò ní jíyìn fún òbí ẹ̀. Olúkálukú ní òru àìṣedéédé ara rẹ̀. Gbogbo bí o bá bára rẹ jólótìtú àti olódodo. Iṣẹ́ tẹ́lòmíì ń ṣe ní ògbédọ́rùn àpáàdì, ọjà tẹ́lòmíì ń tà ní ògbédọ́rùn àpáàdì, ọmọ ní ògbẹ́lòmíì débẹ̀, ọkọ ní ògbẹ́lòmíì débẹ̀, aya ní ògbẹ́lòmíì débẹ̀. Torí náà, gbogbo bí a bá bára wa, ẹ jẹ́ ká ṣàtúnṣe, ẹ jẹ́ ká yí padà, ká yọwọ́ nú gbogbo tọ́lọ́run ò fẹ́, ká jẹ́ lótìtú àti olódodo. Àsìkò àánú àtorí ọ̀fẹ́ nì. Ọ̀rọ̀ tó ń gbọ́ ìṣe kókó, ṣe pàtàkì. Yí padà lónìí kó o lè délé sinmi. Mo gbàdúrà pé lórúkọ Jésù, kó o ṣe gbọ́rọ̀ náà, Ọlọ́run ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nú ayé rẹ. Ọlọ́run ó bomirin ọ̀rọ̀ náà. O ò ní wáyé asán, àyè yín ò ní ṣòfò níjọba ọ̀run. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣàtúnṣe o, ẹ jẹ́ á yí padà. Àgbàdo Ọlọ́run ó darapọ̀ mọ́ yín, ẹ gúnlẹ̀ láyọ̀ o. God bless you. Ẹ jẹ́ á gbàdúrà ní ṣókí. Bàbá, dúpẹ́, agbẹ́yìnga torí pé ẹ dára sí wa. Ayìn lórí àwọn ọmọ yín tó ti gbọ́rọ̀ náà. Ọ̀rọ̀ tí wọ́n gbọ́ lónìí, Ọlọ́run bomirin ọ̀rọ̀ náà. Lọ́jọ́ ìdájọ́, má jẹ́ ó dá wọn lẹ́bi. Ààbò yín gbé dájú lórí wọn. Wọn à lè dárí àjò náà rìn. Ẹ̀mí Mímọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Jésù Olúwa, ikú ọ̀rọ̀ rẹ má jẹ́ ó já sásán lórí wọn. Ẹ síjú àánú wò wọ́n, ẹ mú wọn délé, má jẹ́ ààyè wọn kó ṣòfò. Ẹ gbà ṣàkóso gbogbo. Adúpẹ́ torí pé ẹ ti gbọ́, nítorí pé ẹ ti ṣe. Ẹ̀yin Ọlọ́run, ẹ yí padà. Ògo ni fún bàbá wa ọ̀run. Ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you all. Thank you very much.